Ẹ ti sọ pé ipò àgbà lẹ fàwọn ọba yìí sí. Láṣà ìbílẹ̀, ọba yìí dìde fẹ́nìkan. Ẹ bá ti pè é lọ́ba aládé. Ètò ìṣèjọba ìgbàlódé tó yọwọ́ àwọn ọba kúrò yìí, tó sọ àwọn olóṣèlú dẹni tó jẹ́ pé àwọn ni wọ́n ń sọ ẹni tá a jọba. Bí ìlú mi lè mọba tó dà wọn tó wà nípò òṣèlú ní wọn wá láwọn ò fẹ́, wọn ò fẹ́ nìyẹn. Ìtorí àti bà ipò yẹn jẹ́ àti bà agbára táwọn ọba ní jẹ́, ìtorí ẹ̀ làwọn oníjọba ìgbàlódé ni wọ́n wá sọba náà di yẹ́lẹyẹ̀lẹ. Gbogbo ibi tó yẹ kí baálẹ̀ gbé ni wọ́n ti ti ọba sí. Gbogbo ibi tó yẹ kí baálẹ̀ ṣàkóso, wọ́n ti kọ́ba síbẹ̀. Àwa dá ọba kan mọ̀. Báwo ni Gbàrànmí ṣe wá dọlọ́rọ̀ tájínigbó dọkọ ẹni? Báwo ló ṣe wá jẹ́ pé ìjọba ìgbàlódé ló wá di apàṣẹ fún ìṣèjọba ìbílẹ̀ àdáyébá tiwa? Ìtorí ẹ̀ ní orí òdórí ìrù òdòrù gbogbo ẹ̀ ti wá dàrú. Odò tó bá sì ti gbàgbé orísun ẹ̀ á gbẹ. Tó jinlẹ̀ ni bí wọn ò bá fèèyàn síbẹ̀, téèyàn bá lòun lọ jẹ, ìdí táwọn ọba kan yìí fi ń gbèlú wọn nìyẹn.
Wọ́n máa gbókè òkun
darí. Gbókè òkun á máa darí, torí ó mọ̀ pé wọn ò pe òun síbẹ̀. Tí wọ́n bá pè é lọ́ríjìnà bí wọ́n ṣe ń pe ọba, tí wọ́n bá pè é sórí àpèrè ẹ̀, bẹ́nìkan bá lókun tiẹ̀ dáàsọ àwọn ọba kì í ṣe nǹkan tá à ń ṣọ̀kánjúà, wọ́n ń pè ní síbẹ̀ ni. Àwọn tá à lè fojú rí, wọ́n ń pè ní síbẹ̀ ni. Ẹnìkan adẹni tó ń dòṣìṣẹ́ tó jẹ́ pé ó ń ṣe promotion, tó di pé eléyìí ni ó lọ nípò àkọ́kọ́, eléyìí ló nípò kejì, eléyìí ló nípò kẹta, ìkan ní kọ́rọ́nẹ́ẹ̀tì, ẹni kọ́rọ́nẹ́ẹ̀tì, ẹni kò jọba, kò jọba, kò jọba alẹ̀, ó sì ń dádé lórí, ó sì ń lo ìrùkẹ̀rẹ̀, ó ń lọ̀pá ọba. Àwọn oníṣèjọba ìgbàlódé ìsàfẹ́ ba ètò ìbílẹ̀ yẹn, wọ́n fẹ́ bàjẹ́ pátápátá.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Mo mà tún kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé o. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi. Lórí ètò ní dédé àsìkò yìí, á sáré lo ìṣẹ́jú belenja, ṣùgbọ́n mo wà pẹ̀lú àlejò ńlá tọ̀ tèmi tí ń tòótọ́. Mo ní ọba aládé níkàlẹ̀ pẹ̀lú mi tí wọ́n mọ rírì ìran Yorùbá àti ìṣe rẹ̀, tí wọ́n sì ń sapá fún ìtẹ̀síwájú ìran Yorùbá. Tèmi tí ń tòótọ́, ẹ kú kalẹ̀. Tọ́ mo wà pẹ̀lú kábíyèsí ọba aláyélúwà, ọba Benjamin Oyèdìran Ọlánìtẹ́, onímẹ̀kọ ti ìmẹ̀kọ. Kábíyèsí o bàbá, kábíyèsí o, kádé ó pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ẹṣin ọba kó jẹ kó pẹ́ o. Ẹ ṣé púpọ̀ sà, inú wa dùn láti ní yín ní ilé agbára wa ní dédé àsìkò yìí. Ẹ bá wa kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ sì ń wò mí, mo kí yín o. Ojúmọ́ ire fún gbogbo wa o.
Àṣẹ. Tọ́ lásìkò yìí, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọba aládé nílẹ̀ Yorùbá, ipò ọba yìí ṣe ipò kékeré, ó sì jẹ́ ipò kan tí ọmọ Yorùbá tòótọ́ gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. Láwùjọ wa lónìí, onírúurú ọ̀rọ̀ ni àwọn ènìyàn ń sọ nípa ipò ọba, bó tiẹ̀ jẹ́ pé ipò ọba ó sì wà síbẹ̀, ó sì dúró síbẹ̀. Kí ni tí ẹ lè sọ lórí eléyìí gẹ́gẹ́ bí orí adé?
Ipò ọba, ipò ńlá ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Àwọn ló ní àwọn èèyàn wọn, àwọn ní Ìlú ò lápá, ìlú ò lẹ́sẹ̀. Àwọn ni ìlú gẹ́gẹ́ bí ènìyàn. Ibikíbi tí n bá ti dé ìsìn, wọ́n á ní Mẹ̀kọ́ ti dé o. Ipò tí ẹlòmíì ò lè lọ bẹ́ẹ̀ kan sọ bẹ́ẹ̀. Ipò tí ọba wà nìyẹn. Ipò àwọn kan á ní aláṣẹ èkejì òrìṣà. Òrìṣà tí wọ́n ń sọ, Ọlọ́run ni wọ́n ń sọ. Bí Yorùbá ṣe pọ́n ọba lé tó ni wọ́n fi ń sọ bẹ́ẹ̀. Tẹ́ bá sì wá a bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ pé aṣojú Olódùmarè láyé ni àwọn ọba. Aṣojú Olódùmarè láyé ni wọ́n jẹ́. Tí ọba bá jẹ́ aṣojú Olódùmarè, a jẹ́ wípé ọba jẹ́ etí fún adití, ọba jẹ́ ẹnu fún ayadi, ọba jẹ́ ẹsẹ̀ fún ayarọ, ọba jẹ́ ojú fún afọ́jú, ọba jẹ́ okun àti agbára fún àwọn tí kò lágbára láyé. Ipò tá a wà nìyẹn.
Mo rí fídíò kan níbi ọdún díẹ̀ sẹ́yìn níbi tí àwọn èèyàn ti ń yìn yín, tí wọ́n sì ń kì yín, tí wọ́n ní ara àwọn ọba rèé nílẹ̀ Yorùbá. Ta ló sọ pé ò sọba mọ́ nílẹ̀ Yorùbá? Pé ara àwọn ọba tòótọ́ leléyìí nítorí akitiyan àti ìjà fún ìran Yorùbá nínú àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ gbé tí wọ́n sì sọ nínú fídíò náà tí a rí. Pẹ̀lú eléyìí, ó ń ṣàfihàn wípé ẹ jẹ́ ọba tó mọ ohun tí àwọn aráàlú ń fẹ́, tó sì ń fẹ́ ìlọsíwájú fún ìran Yorùbá. Kí ló máa ń fà á tó jẹ́ pé nírú àwùjọ wa lónìí, ìgbà míì a máa ń rí àwọn ọba míì tí wọn ò kí ń ṣe ohun tó tọ́ tó nípò gẹ́gẹ́ bí ọba?
Ẹ ṣe. Gbogbo ẹni tó bá wà nípò ọba ló gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run Olódùmarè òun lòun ṣojú ẹ̀ láyé. Tóun bá sì ń ṣojú ẹ̀ láyé, ó gbọ́dọ̀ ṣojú ẹ̀. Òun kọ́ ló ní àwọn èèyàn yẹn, òun kọ́ ló ní àwọn èèyàn, ṣùgbọ́n a kó o lé e lọ́wọ́. Kò gbọ́dọ̀ wá máa yàn wọ́n jẹ, kò gbọ́dọ̀ máa hu ìwà ta ni ó mú mi lórí wọn, kò gbọ́dọ̀ sọ wọ́n di ẹrú àwọn èèyàn ẹni. Ìlú lè gbé wọ́n sọ pé àwọn ò tíì ṣetán láì ní ọba, àwọn ò tíì ṣetán láti lọ́ba, ṣùgbọ́n ẹnìkan ò kàn lè gbéra ẹ̀ kalẹ̀ pé ọba lòun láì nílùú. Tó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ ṣọ́ ìwà wa hù. Ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ewì tí ìmísí tí olóyè Ọdúnjọ tó ní, ó sọ̀rọ̀ nípa ìwà. Yorùbá ní bí èèyàn bá ṣàwúre kó níwà díẹ̀ ná, torí pé ìwà lọba àwúre. Kí ni mo wá ń ṣàwúre fún tí mi ò tọ́jú ìwà mi? Kí nígbà tó ti jẹ́ pé ìwà lọba àwúre. Olóyè J.F. Ọdúnjọ sọ nínú ewì ẹ̀ yẹn, ó ní tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ọlá a máa ṣí lọ nílé ẹni, ẹwà ó máa ń tipa àìsàn dohun àbùkù, olówó lónìí ó ń dolóṣì bó dọ̀la, ṣùgbọ́n ìwà máa ń fúnni níyì tí kì í tán títí. Ó ní owó kò jẹ́ nǹkan láyé ìní la gbówó ṣáájú. Ìwà lẹwà ọmọ ènìyàn. Bó o lówó bó o kò níwà ńkọ́, ta ló jẹ́ gbára lé ọ tó o bá ṣohun rere? Bó o sì ṣobìnrin rọ̀gbọ̀dọ̀, tó o bá jìnnà sí ìwà tí ẹ̀dá ń fẹ́, ta ló jẹ́ fẹ́ ọ sílé bí aya? Tàbí kó o jẹ́ oníjìbìtì ènìyàn, bó o tilẹ̀ mọ ẹ̀kọ́ àmọ̀dájú, ta ló jẹ́ gbé iṣẹ́ ajé fún ọ ṣe? Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ìwà kò sí ẹ̀kọ́ dègbé, gbogbo ayé ní ń fẹ́ ẹni tó bá jẹ́ ẹni rere. Kéèyàn tó jọba, èní ló jẹ́ pé ṣó lè fún wa lówó ni wọ́n ń wò. Ọkọ̀ mélòó ló máa rà fún àwọn afọbajẹ? Ṣé inú ẹgbẹ́ òṣèlú ti gómìnà tàbí ti kọmíṣánná tàbí ti aṣòfin ló wà? Ẹ̀ka lè mọ̀ pé èèyàn wa ni. Wọn ò wo ibi tó ti ń bọ̀, wọn ò wo ìwà ẹ̀. Bíbélì ó sọ wípé ó ní máa wá ẹni pípé àti ẹni dídúró ṣinṣin, torí pé àlàáfíà ni òpin ọkùnrin náà. Ó túmọ̀ sí pé ìwà tó bá ti mọ Ìbẹ̀rẹ̀ ènìyàn, ó mọrú èèyàn tó jẹ́ kẹ́ ẹ tó fi sípò. Ṣùgbọ́n lẹ́ni kò sí bẹ́ẹ̀ mọ́. Mo mọ gómìnà, mo mọ adájọ́, mo mọ sẹ́nétọ̀, inú ẹgbẹ́ báyìí ni mò ń bá wọn ṣe, òun ló kù láfi. Ó lè lówó, ó ra káà mẹ́ta fáwọn afọbajẹ, ó ra ọkọ̀ méjì fáwọn afọbajẹ, níbo ló ti rówó ẹ̀? Irú ẹ̀dá wo gbogbo yẹn la wò mọ́. Gbogbo yẹn àkíyèsí àfiyèsí wa ti yàtọ̀ nínú ayé tá a wà yìí. Ẹ̀hẹ́n, torí bá sì ti bàjẹ́, gbogbo ara ti bàjẹ́ o. Nǹkan tó bá wa nílẹ̀ Yorùbá lè ní ìyẹn.
Àwọn èèyàn tiẹ̀ ní wípé kì í ṣẹ̀bi àwọn ọba aládé, wípé ẹ̀bi àwọn olóṣèlú ni. Àwọn kan ní ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ o, nítorí ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan yìí ni ó kọ sẹ́nu ẹlòmíì. Ta ni ká bú, ta ni ká yìn bàbá?
Ẹ ṣe díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè. Àwa la nílùú wa, àwa la nílùú wa. Ètò ìṣèjọba ìgbàlódé tó yọwọ́ àwọn ọba kúrò yìí, tó sọ àwọn olóṣèlú dẹni tó jẹ́ pé àwọn ni wọ́n ń sọ ẹni tá a jọba. Bí ìlú mi lè mọba tó dà wọn tó wà nípò òṣèlú ni wọ́n wá láwọn ò fẹ́, wọn ò fẹ́ nìyẹn. Nípa bẹ́ẹ̀ yẹn, báwo lẹ̀ ṣe dé ìjọba tá a ti ń ṣe kí wọ́n tó mú káwọn àjòjì tó mú irú ìjọba tá à ń ṣe dé ẹ̀dà yẹn nà? Kò yẹ ká dànù, ó yẹ ká mú papọ̀ ni. Àkọsílẹ̀ ètò ìṣèjọba tí wọ́n pè ní constitution, ó gbọ́dọ̀ fi àyè gba bá a ṣe ń ṣe ìjọba nílẹ̀ wa. Báyìí là á ṣe nílẹ̀ ní èèwọ̀ bòmíì ni. Tilẹ̀ wa yìí la gbọ́dọ̀ máa fi tọ́ tìgbàlódé. Ìpè rárá, kò yẹ kó rí báyìí. Aṣọ wíwọ̀ ni ọmọ, aṣọ wíwọ̀, aṣọ ló ń aṣọ ewé bẹ́wé sí bàṣírí ẹ̀kọ́ láṣọ bàṣírí ènìyàn. Wọ́n ti ń fi sí ń sìn, èèyàn lè rìn bó ṣe wù ú. Wọ́n ti ń fi sí ń sìn, ọkùnrin lè fẹ́ ọkùnrin, obìnrin lè fẹ́ obìnrin. Ń bo láti bá yẹn? Ẹ tó bá wà nú àṣà àwọn kankan máa ṣe é nìṣó, kò sí nínú àṣà tiwa. Kí ló sì fà á? Yíyọwọ́ àwọn tó ti ń ṣàkóso, yíyọwọ́ wọn kúrò lọ́rọ̀ pátápátá. Èmi mo súnmọ́ àwọn ará ìlú mi jù. Báwo ni gbàràn mi ṣe wá dọlọ́rọ̀ tájínigbó dọkọ ẹni? Báwo ló ṣe wá jẹ́ pé ìjọba ìgbàlódé ló wá di apàṣẹ fún ìṣèjọba ìbílẹ̀ àdáyébá tiwa? Ìtorí ẹ̀ ní orí òdó ríru òdó rù, gbogbo ẹ̀ ti wá dàrú. Odò tó bá sì ti gbàgbé orísun ẹ̀ á gbẹ. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nìyẹn.
Sọ́nà àbáyọ wá wà?
Ọ̀nà àbáyọ wà.
Kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ni pé kò sí ètò ìṣèjọba kan tó lè níláárí, tó lè múyán dóko, tó lè mọ́yán lórí láì ṣe wípé a fi àwọn ọba, èè ṣe àwọn ọba tá a ṣẹ̀ṣẹ̀ wá yàn nígbàlódé o. No, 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 no. Àwọn kan ti wà, àwọn kan ti wà. Ìtorí àti bà ipò yẹn jẹ́, àti bà agbára táwọn ọba ní jẹ́, ìtorí ẹ̀ làwọn oníjọba ìgbàlódé ni wọ́n wá sọba náà di yẹ́lẹyẹ̀lẹ. Gbogbo ibi tó yẹ kí baálẹ̀ gbé ni wọ́n ti ti ọba sí. Gbogbo ibi tó yẹ kí baálẹ̀ ṣàkóso, wọ́n ti kọ́ba síbẹ̀. Àwa dá ọba kan mọ̀, ẹnì kan adẹni tó ń dòṣìṣẹ́ tó jẹ́ pé ó ń ṣe promotion, tó di pé eléyìí ni ó lọ nípò àkọ́kọ́, eléyìí ló nípò kejì, eléyìí ló nípò kẹta, ìkan ní kọ́rọ́nẹ́ẹ̀tì, ẹni kọ́rọ́nẹ́ẹ̀tì, ẹni kò jọba, kò jọba, kò jọba alẹ̀, ó sì ń dádé lórí, ó sì ń lo ìrùkẹ̀rẹ̀, ó ń lọ̀pá ọba. Àwọn oníṣèjọba ìgbàlódé ìsàfẹ́ ba ètò ìbílẹ̀ yẹn, wọ́n fẹ́ bàjẹ́ pátápátá, wọ́n fẹ́ bàjẹ́ pátápátá. Àmọ́ tí wọ́n ṣe é ṣe bẹ́ẹ̀, bá ò bá ṣe bó ṣe ká ṣe, kò ní rí bó ṣe ká rí. Òun náà ni gbogbo ẹ fi ń dojú rú yìí.
Ó dà, ẹ má bínú bàbá, lórí ti pípé iṣẹ́ fún àwọn ọba aládé kan tó wáyé àti kí ọba máa dọ̀bálẹ̀ fún gómìnà, ṣé ojútùú sì lè wà lórí ẹ̀ àbí ó dáa bẹ́ẹ̀?
Lórí ìyẹn, a ò yí kọ́ ni ká pè ní ní bàbá. Ẹ lè bú àgbà. Even nínú ìwé mímọ́, ó ní má ṣe bá alàgbà wí, gbà á níyànjú bíi bàbá. Ẹ ti sọ pé ipò àgbà lẹ fàwọn ọba yìí sí. Láṣà ìbílẹ̀, ọba yìí dìde fẹ́nìkan.
Ẹ bá ti pè é lọ́ba aládé. Ìtorí ẹ̀ ni bàbá tó bí ọba lọ́pọ̀ ìgbà ló máa ń jẹ́ pé ìlú míì tí wọ́n bá jọba, bàbá tó bí ọba yẹn ò gbọ́dọ̀ sí láyé mọ́. Kò gbọ́dọ̀ sí láyé Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn ò gbọ́dọ̀ sí láyé mọ́.
Irú mi ń sìn, bí ìyá mi á bá rí mi, bí ìyá mi á bá rí mi, ó sì di lóru ọ̀gànjọ́, tẹ́nìkan kan ò sí ńbẹ̀, tẹ́nìkan kan ò sí ńbẹ̀ tí wọn ò mọ bá a ṣe ríra. Ó ti di, ìyẹn ti di nǹkan àṣírí. Ẹ nígbà tí gbogbo àṣà yẹn wá wà, ètò ìjọba àgbàlódé ló gbé yẹn dé. Ló gbé yẹn dé. Ètò ìjọba ìgbàlódé òun ló gbé yẹn dé. So ọ̀nà tá a gbọ́dọ̀ fi ṣe òun ni wípé sọ́ba o, ọba ní bàbá ọba. Wọ́n ń pa àwọn kan, wọ́n ń pe àwọn kan ní bàbá ọba.
Ọba.
Ọba ní ìyá ọba.
Àwọn wà ní bàbá ọba, àwọn lè yẹ ọba.
Ní ìdílé ọba, ní ìdílé ọba, ní ìdílé ọba, ìdílé àwọn ìlú kan wà, àwọn olóyè lágbára láti pe ọba sákìyèsí. Àwọn ìdílé kan sì wà, ìlú kan wà tí àwọn olóyè ò ní ẹnu láti pe ọba sákìyèsí. Bẹ́ẹ̀ látagbolé tí wọ́n ti mú ọba yẹn wá, bóyá àbúrò bàbá ẹ̀, bóyá ẹ̀gbọ́n ẹ̀ kan, bóyá àbúrò ìyá ẹ̀, wọ́n á wá àwọn kan, wọ́n á pè wọ́n ní bàbá ọba, ìyá ọba, to checkmate. Lágbájá, èyí tẹ́ ẹ ṣe lọ́sàn-án yẹn ó kú káàtó. Àì ẹ̀ lè bú àgbà, àì sọ̀rọ̀ ságbàlagbà lójú gbogbo èèyàn là ń pè é sí àfiyèsí àtàkìyèsí yẹn pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́, láti pè sákìyèsí tálà olóyìnbó ní checkmate. Checkmate. Ìgbà míì á ní agbára gun ọba tí wàhálà bá pọ̀ jù, tí wàhálà bá pọ̀ jù, stress, ẹlòmíì lè dé báyìí kó kanra mọ́ àwọn ní ọba gùn. Kì í ṣe bẹ́ẹ̀ o, kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Lóòótọ́ ipò ọba nǹkan tó jinlẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀mí ni, nǹkan tó jinlẹ̀ ni. Bí wọn ò bá fèèyàn síbẹ̀, téèyàn bá lòun lọ jẹ, ìdí táwọn ọba kan yìí fi lè gbèlú wọn nìyẹn.
Wọ́n máa gbókè òkun darí.
wọn Òkun máa darí torí ó mọ̀ pé wọn ò pe òun síbẹ̀. Tí wọ́n bá pè é lọ́ríjìnà bí wọ́n ṣe ń pe ọba, tí wọ́n bá pè é sórí àpèrè ẹ̀, bẹ́nìkan bá ló kù tiẹ̀ dáàsọ ọba kì í ṣe nǹkan tá à ń ṣọ̀kánjúà, wọ́n ń pè ní síbẹ̀ ni. Àwọn tá à lè fojú rí wọ́n ń pè ní síbẹ̀ ni, kì í ṣe ìfidániláyà dẹ́rùbà ni bó ṣe rí mò ń sọ yẹn.
Torí àsìkò yín bàbá ọba wa, mo fẹ́ béèrè ìbéèrè bíi méjì kan ní ṣókí. Ìbéèrè àkọ́kọ́ ò ní wípé a rí àwọn ọba tí ẹ pé wọ́n ti ń wọ súùtì, wọ́n ti ń wọ round neck, wọ́n á wọ sneakers, wọ́n á lọ sí ìta, wọ́n á ṣe ayé, wọ́n á lọ ṣe fàájì. Ṣé òfin kankan tako ni?
Èèyàn gbọ́dọ̀ nísinmi. Àwọn bàbá wa náà wọ́n ṣe àsìkò ayò títa, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà ìlú ti tóbi ju ìgbà tí àwọn jọba sínú ẹ̀ lọ. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan èèyàn gbọ́dọ̀ yẹra sápá kan láti lọ ṣe kíni. Ọba tó bá mọ omi wẹ̀, tó ó ní ilé nílùú òdì kejì, tàbí tó ó lè gbá bọ́ọ̀lù, tàbí ó lè gbá ping pong, table tennis láti fi dárayá, irú ẹ̀ kò yẹ kéèyàn, kì í ṣe ibi tí ojú ti mọ̀ ọ́ ló gbọ́dọ̀ ṣerú ẹ̀.
Table tennis tàbí Bí ìgbà tá a bá sọ pé ọba ò gbọ́dọ̀ jẹun níta.
Ibi kì í ṣe ibi tójú ti mú, kò gbọ́dọ̀, ọba ò gbọ́dọ̀ ní pàtàkì èèwọ̀ tí ẹ̀ nìyẹn. Even wọ́n dìídì ń kìlọ̀ fún ọba tó bá jẹ́ original ìpè máa wọ́n dìídì, ó lè jẹ́ lójú àlá, ó lè jókòó báyìí kó rí àkórẹ́ nìkan, káwọn tó kù sí láwọn ò rí i, wọ́n á kìlọ̀ fún pé má máa jẹun lójú yàn mọ́. Yàtọ̀ sí èyí táwọn má máa jẹun lójú yàn mọ́. Mo fi sọ pé ọ̀rọ̀ ọba á jinlẹ̀, ó jinlẹ̀ gidi. So irú àwọn ọba tí wọ́n ń wọ súùtù yẹn, kò yẹ kó wọ súùtù lọ lókèṣàn mọ́, ó ti dọba. Ibi bẹ́ẹ̀ là á bá gbà, ibi bẹ́ẹ̀ là á bá gbà. Tó bá sì wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ fọba o, ọba yìí sáré o, torí èèwọ̀ ni ọba yìí tàkìtì. Ẹni gbogbo ló lè ṣubú lulẹ̀ kó dìde.
Ayé ò ní gbọ́. Bójọba ló ṣubú dìde, gbogbo pépà la gbé, gbogbo ìlú la mọ̀. Ìdí nìyẹn nígbà tí gbogbo pé ọba ní àgbàlá rẹ̀ látijọ́ yẹn, torí pé àwọn nǹkan tó fẹ́ ṣe, ó lè wọ ṣòkòtò péńpé, ó máa sáré nínú lẹ́yìn àgbàlá ẹ̀, ó lè ṣe gbogbo yẹn. Ìyẹn wá sọ pé kó máa lọ fìlú ẹ̀ wọ́lẹ̀, kó máa forí adé wọ́lẹ̀, kó máa forí ìtẹ́ yẹn wọ́lẹ̀ káàkiri. Ibi ó lè wọ ṣòkòtò péńpé, ó lè jog, ó lè ṣe ìdárayá bẹ̀tí ibi tí ò sí gbogbo ojú níbẹ̀ ló gbọ́dọ̀ ṣe.
Ẹ ṣeun. Ìbéèrè tí màá fi kẹ́yìn, torí ìbéèrè pọ̀ o, ṣùgbọ́n a sì máa wá tún ṣàbẹ̀wò sí ààfin gan táwa rí yín. Ìbéèrè tó kẹ́yìn ó ní wípé àwọn ọba aládé, wọ́n ní ọ̀rọ̀ ẹ̀sìn ó ń fẹ́ máa mú nǹkan míì dání nípa àpò ọba. Tá a bá sì gbọ́ gbogbo àlàyé yín bẹ́ẹ̀ ṣe ń mú bọ̀ látàárọ̀, a rí i pé ẹ̀ka àṣà àti ìṣe Yorùbá sí bàbá fẹ́ parọ́ lókù, ẹ sì tún jẹ́ adarí ẹ̀sìn. Báwo lẹ ṣe ń ṣe?
Ẹ ṣe. Kì í ṣe gbogbo àṣà wa ló dáa tán.
Kì í ṣe gbogbo àṣà Yorùbá ló dáa tán.
Ṣèbí ìgbà kan ní bí Yorùbá bá bí ìbejì, wọn á pa á ní. Ṣọmọ kan ṣé èèyàn kan níbi yìí nsìn, èmi tí mo jókòó, ìbejì ló bí mi, Táíwò ló bí mi, tí wọ́n bá ti pa á, ṣé bàbá mi á lè bí, ṣé wọ́n á lè bí mi? Kì í ṣe gbogbo àṣà wa ló dáa tán. Ọ̀tọ̀ èmi ń sìn gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé adarí ẹ̀sìn ni mo jẹ́, bó ṣe rí nìyẹn. Bó ṣe wá rí bẹ́ẹ̀, kí n tó di ọba, ẹ̀sìn yìí ló ká ọwọ́ mi kò nínú àmú ọtí. Tí n bá wá lọ mu ọtí, ṣó dáa kí ká ní ọba wa ti mutí o, ó ṣubú lulẹ̀, wọ́n wá ń gbé e, ṣó dáa? Àṣà wa sì fàyè gba ọtí mímu, ṣùgbọ́n ẹ̀sìn ká mi lọ́wọ́ kò ẹ̀, ṣẹ́sìn yẹn ò ṣe dáadáa? Ṣẹ́sìn yẹn ò ṣe dáadáa? Bá à ń sunkún àárín ìran adádé òde ká má mẹgbẹ́ ẹ̀gbọ́n wa, lábúrò bàbá mi, ìlà orúkọ ọmọ lórí pa, àṣà wa fàyè gbà, ṣùgbọ́n ẹ̀sìn tí mò ń sìn lóòótọ́ ló jọba. Ṣùgbọ́n Bíbélì ní adé ògo lórí ewu tí a bá rí lọ́nà òdodo, nǹkan tá a bọ̀wọ̀ fún ni. Tẹ́mi náà bá fẹ́, mo jọba lóòótọ́, mi ò tí ì dàgbà. Mo ti jọba bẹ́ẹ̀, mi ò tí ì dàgbà. Tí n bá fẹ́ wá dàgbà, mo gbọ́dọ̀ fọwọ́ fáwọn tó dàgbà. Àwọn náà sì gbọ́dọ̀ máa fọwọ́ mi wọ̀ mí fọba aládé ní olórí tàwọn nìyí. Ẹ̀ ń gbọ́ mi?
Àgbọ́yé.
Kí ló fún mi ní gbogbo ẹ̀sìn ló ràn mí lọ́wọ́. Àwọn ìyàwó oníyàwó wọ́n wá ń kí mi, wọn ò gbọ́ pé mo tẹ jù lára wọn. Kí ló ràn Kí ló ràn mí lọ́wọ́?
Ẹ gbẹ́sẹ̀ lé wọn mọ́lẹ̀.
Kí ló ràn mí lọ́wọ́? Ṣé bẹ́ẹ̀ mi náà ò bá jọba kí n gbọ́ pé ìyàwó mi fẹ́ lọ gbàwé kan fọ́mọ ẹ̀ nígbà tí mo lọ bí iṣẹ́ fọ́mọ wa o, ó dọ́dọ̀ ọba, làwa lọ́ba sọ pé òun lòun á gbẹ́sẹ̀ lé. Ṣé inú tèmi náà á dùn? Àwọn kíní kan wà nú àṣà, kì í ṣe gbogbo àṣà wa ló dáa tán. Mo dẹ̀ fẹ́ wá fi kún yín pé gbogbo nǹkan táwa sọ dẹ̀sìn ìbílẹ̀ lénìí, eré ni wọ́n fi bẹ̀rẹ̀.
Eré ni wọ́n fi bẹ̀rẹ̀.
Àá, ṣèbí iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ wọn, kí wọ́n dẹ̀gbẹ́, tí wọ́n bá lásìkò òjò kí wọ́n gbé ko. Ní wọ́n bá ti wá ṣe gbogbo kinní wọ̀nyẹn tán, kò sí ọwọ́ tó bá sì dilẹ̀, kò sí nǹkan kan. Kí làwa náà fi máa gbádùn, tá a máa fi múnú ara wa dùn? Ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí tayò, ó di pé wọ́n ń da aṣọ borí, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kinní o, díẹ̀ díẹ̀ díẹ̀, ó ń wo àwọn èèyàn. Níbi tó ti ń wo àwọn èèyàn, wọ́n rí pa kinní yìí tún mú oúnjẹ wá o. Bó ṣe mú oúnjẹ wá, wọ́n láti entertainment, ìmúnú ara ẹni dùn, wọ́n sọ ọ́ di awo. Kíní bẹ́nìkan á join ẹ, má sọ àṣírí ẹ̀ o. Bẹ́nìkan á bá join ẹ̀, àfi á mú nǹkan wá, á sì fi múlẹ̀.
Ọ̀rọ̀ rèé o.
Ìyẹn lẹ́ ń pè ní association, àwọn iṣẹ́ ọwọ́ kán má bàa baṣẹ́ yẹn jẹ́. Ìyẹn lẹ́ ń pè ní association okòwò lénìí. Anú association yẹn, association ìgbà yẹn, ìmùlẹ̀ ní kóòtù ni ló di ìmùlẹ̀. Lẹ́yìn ìmùlẹ̀, àwọn tó dá kinní yẹn sílẹ̀ bẹ̀rẹ̀ sí jáde láyé, wọ́n ń rèwàlẹ̀ àṣà. Àwa di pé àwọn tó kù tí wọ́n fẹ́ bá ṣe kinní yẹn, wọ́n á júbà wọn, ó dẹ̀sìn. So nígbà tó dẹ̀sìn, nǹkan tá a bẹ̀rẹ̀ láti bí eré, Tó wá ṣe kí ni o?
Tó wá di ẹ̀sìn.
Tó wá ó dìmùlẹ̀, ó dẹ̀sìn.
Mọ́lẹ̀, ó
Tẹ́ ẹ bá rí mi nídìí eégún, tí n bá ń wo eégún, n bá jókòó níbẹ̀, mi ò gbà á gẹ́gẹ́ bí ẹ̀sìn, mi ò sì sínú ìmùlẹ̀ ẹ̀. Nǹkan tí mò ń sọ fáwọn àgbáyé ni pé nígbà àtijọ́, àwọn bàbá tèmi náà tí wọ́n bá ṣiṣẹ́ darí, bí wọ́n ṣe múnú ara wọn dùn nìyí. Entertainment wọn nìyí. A gbọ́dọ̀ mọ̀ yàtọ̀. Àṣà ìmúnú ara ẹni dùn léegun jíjó nílẹ̀ Yorùbá. Àwọn kan sì ti sọ ọ́ dìmùlẹ̀ torí wọ́n ń jẹjẹ ń bẹ̀. Àwọn kan sì ti kúrò nínú ìmù wọ́n ti tún wọ́n ti ga sí i tí wọ́n ti sọ ọ́ dẹ̀sìn. Mi ò sínú ẹlẹ́sìn, mi ò sí nínú onímùlẹ̀ bẹ́ẹ̀, nínú àwọn tó ń fi múná eégún yẹn ní ó yí aṣọ. Kí ni ìyàtọ̀ láàrin eégún tó yíṣọ àti acrobatic display? So a gbọ́dọ̀ jókòó, ká ronú jinlẹ̀, ká wò ó, báwo leléyìí ṣe rí, báwo leléyìí ṣe rí. Àṣà ẹ̀yin ọba lẹgbàṣà dání, gbogbo àṣà wa kọ́ ló dáa o. Tẹ́ ẹ bá bíbèjì ń sìn nílùú mi, kí wọ́n á sọ pé ìbejì ọmọ yín yẹn, ó yá, ẹ lọ pa wọ́n, ṣé inú yín á dùn? So kì í ṣe gbogbo àṣà wa òun ló ṣe kí ni o, òun ló dáa. Kì í ṣe gbogbo àṣà wa ló dáa.
Tọ ẹ ṣeun o, kábíyèsí. Torí
Ṣùgbọ́n èyí tó dáa nínú ẹ̀, a gbọ́dọ̀ gbé lárugẹ, a gbọ́dọ̀ gbé èyí tó dáa, a gbọ́dọ̀ gbé lárugẹ, a gbọ́dọ̀ gbé lárugẹ. À ń fẹ́ èèyàn ṣètùtù, à ń fẹ́ èèyàn ṣètùtù nínú àṣà wa ni ní tí wọ́n bá ti fìyà tèmi ṣètùtù, ṣá lè bí mi. Èmi náà ti lọ sí ìlú Abẹ́òkúta ni mo wà, kì í ṣèlú tèmi. Ká sọ pé mi ò jọba, mo wá wá lu yìí, wọ́n wá rí mi, wọ́n láwọn ń wẹran ètùtù. Ṣé mi náà lè dọba ìlú mi? Nǹkan tó ń ṣẹlẹ̀, kì í ṣe gbogbo àṣà wa ló dáa, ká má tanra wa jẹ. Gbogbo kì í ṣe gbogbo àṣà, nǹkan tó dáa pọ̀ nínú àṣà wa, àmọ́ kì í ṣe gbogbo ẹ̀ ló dáa.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dé mi, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà kì í palámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọdẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
Ká promote, ká gbé èyí tó dáa ga, ká ju àwọn èyí tí ò dáa yẹn, ká jù ú nù. Adarí ni wọ́n pè wá, a gbọ́dọ̀ ríran ju àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ. Ẹni tó ń fọ̀nà hànyàn ládarí. Èyí táwọn baba ńlá wa ń ṣe ń gbà yẹn o, eléyìí o, ó kù káàtó. Ẹ̀jẹ̀ lóòótọ́ wọn ti ń ṣe bẹ̀bẹ̀, eléyìí kù káàtó. Kí ló dé tá ò jókòó sí di àṣà kẹ́ ẹ máa fi imí ewúrẹ́, imí ewúrẹ́, imí àgùntàn làwọn baba wa fi ń bọ́lẹ̀, ìyá wa fi ń bọ́lẹ̀ látijọ́. Ẹlẹ́bọ̀tọ̀ wọn á fi bọ́lẹ̀. Kókó ní ìran baba Yorùbá fi kọ́lé. Lónìí ẹ ti ń lo jẹ̀ráàdì.
In fact, ó lágbára.
Èyí tó dánú àṣà wa ká mú, èyí tí ò dáa ká sọ ọ́ nù, ká sọ ọ́ nù. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Tó ẹ ṣeun o, kábíyèsí. Màá fẹ́ kẹ́ ẹ wá fún àwọn èèyàn lámọ̀ràn, torí lórí ìkànnì wa wọ́n wò wá ní orílẹ̀-èdè tó ń lọ síbi 200 lágbàáyé. Màá fẹ́ kí ẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ tí wọ́n wà lókè òkun ní kẹ́ fún wọn ní àmọ̀ràn nípa ara nǹkan tẹ́ ti mú àlàyé ṣe.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire bí, mo kí yín o nílé lóko lẹ́yìn odi. Odídẹrẹ́, ẹ̀yin tẹ́ wà nírìn àjò, Yorùbá ní odídẹrẹ́ kì í kú sóko ìwájẹwò. Ní agbára Ọlọ́run, lọ́gán lè dẹ́ tó kó ìmọ̀ bọ̀ o, lágbára Elédùmarè. Agbe wọ́n ní agbe kì í gbé sájò, ẹ ò ní gbé sájò o, ẹ ò ní rá sájò o, ẹ gbére bọ̀ wálé o, lágbára Olúwa, lágbára Elédùmarè, ibi ò ní bá yín o. Ẹ kórè oko oko níbi tẹ́ wà, ẹ kórè oko délé o. Ẹ ní agbára Ọlọ́run, àwọn ìwà tá à ń pè ní ìwà ọmọlúwàbí, ọmọ olú ìwà bí olú ìwà Ọlọ́run ni wọ́n ń pè ní olú ìwà. Olú ìwà, ọba là ń pè ní olú. Ọmọ tí olú ìwà bí, ọmọ tí ọba ìwà bí, ẹ o, ọmọ tó ba ìwà, ọmọ tí olú ìwà bí ní ká ṣe kí ni o, ká máa fi kọ́ àwọn ọmọ wa, ká sì máa hù kán lè rí wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Olúwa wà pẹ̀lú wa. Gbégbé yín ò ní gbé sóko o. Ràjòràjò yóò ní sọnù ṣáájú o. Ẹ̀ ń mú ribọ̀ wálé o. Àwa tá a wà nílé náà, lágbára Ọlọ́run, ire olókun, ire ọlọ́sà, ire òkè, ire ilẹ̀, ire àárín gbùngbùn ayé, ire gúúsù, ire gúúsù, ire àríwá, ire ìyọ oòrùn, ire ìwọ̀ oòrùn, á jẹ́ tiwa o. Bẹ́ẹ̀ la rí. Ó di tó láṣẹ Elédùmarè.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣeun o. Tọ́ ibi láti máa ṣẹnu ró ní dédé àsìkò yìí. Àmọ́ rírì gbogbo ẹ̀yin tẹ́ ń wò jákèjádò àgbáyé, ẹ bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Also the number of
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilé wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.